Aláròye máa wí o.
Ali Ndume ní mi ò kábàámọ̀ lórí ohun tí mo sọ nípa Tinubu. Pẹ̀lú pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀, ìyẹn ẹgbẹ́ All Progressives Congress (APC) nílé ìgbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá gbìmọ̀-pọ̀ tí wọ́n yọ ọ́ nípò pàtàkì rẹ̀ làbújá lórí ọ̀rọ̀ tó sọ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níta gbangba. Sẹ́nitọ́ Ali Ndume lòun kò kábàámọ̀ rárá, pàápàá jùlọ bó ṣe jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ lòun sọ nípa ìṣàkóso Tinubu tí àwọn kan sì lẹ̀dí àpò pọ̀ láti kọjú ìjà sóun. Ìdààmú Sẹ́nitọ́ Ali Ndume bẹ̀rẹ̀ láti ọjọ́ tó ti sọ̀rọ̀ tako ìṣèjọba Ààrẹ Tinubu lórí afẹ́fẹ́ níta gbangba. Kò pẹ́ sí àsìkò náà ni olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá kéde pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti fẹnukò láàrin ara wọn tí wọ́n sì ti yọ Ali Ndume nípò rẹ̀. Kódà alága ẹgbẹ́ APC Alhaji Ganduje àti akọ̀wé gbogbogbò ẹgbẹ́ náà gbà á lámọ̀ràn pé kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ tó sọ nípa Ààrẹ Tinubu. Ṣá o, Sẹ́nitọ́ Ali Ndume náà ti sọ̀rọ̀ lọ́jọ́ Etí Friday ọjọ́ 19 oṣù keje ọdún yìí nílùú Maiduguri tí í ṣe ìlú abínibí rẹ̀ pé òun kò kábàámọ̀ rárá nípa ọ̀rọ̀ tóun sọ nípa Ààrẹ Tinubu àti pé òun tiẹ̀ ti ń rò ó lọ́kàn òun láti ìgbà tí wọ́n ti kéde yíyọ nípò tí wọ́n yọ òun nípò Chief Whip láti tún fipò alága ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé kan tóun jẹ́ nílé ìgbìmọ̀ náà sílẹ̀ báyìí. Ó ní kì í kúkú ṣe pé mo jàdù ipò Chief Whip tí wọ́n fi mí jẹ náà rárá, àwọn kan ni wọ́n rò ó pé oyè náà tọ́ sí mi. Mo ti jẹ́ olórí àwọn aṣòfin àgbà tẹ́lẹ̀, kékeré lóyè tí wọ́n láwọn gbà lọ́wọ́ mi yìí jẹ́, mi ò bẹ̀bẹ̀ fún un rárá. Nípa pé kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ nínú ẹgbẹ́, Sẹ́nitọ́ Ali Ndume ní mi ò kì í ṣọmọdé nínú ẹgbẹ́ APC yìí rárá, mo wà lára àwọn aṣòfin 22 kan tí wọ́n kúrò nínú ẹgbẹ́ PDP tí wọ́n lọ dá ẹgbẹ́ APC sílẹ̀. Ganduje tó jẹ́ alága ẹgbẹ́ APC báyìí kò já mọ́ nǹkan kan lásìkò náà. Igbákejì gómìnà ìpínlẹ̀ rẹ̀ ló jẹ́ nígbà náà. Mo sì rántí dáadáa pé àìmọye ìgbà ni Muhammadu Buhari àti Ààrẹ Tinubu fi wá bẹ̀ mí pé kí n wá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Bí mo bá máa kúrò lẹ́gbẹ́ APC, àwọn kọ́ ló máa sọ fún mi, màá kọ́kọ́ lọ báwọn èèyàn mi nílé náà láti bá wọn jíròrò nípa rẹ̀. Ju gbogbo rẹ̀ lọ, èmi ò kábàámọ̀ ọ̀rọ̀ tí mo sọ nípa Ààrẹ Tinubu rárá o. Bẹ́ẹ̀ ni Ndume wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.